Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Òní náà ni ọjọ́ tá a wí o. Òní lọ́jọ́ pé bá a dógún ọdún á pé, bá a dọ́gbọ̀n oṣù, ọgbọ̀n oṣù á kò. Òní náà ni. Òní ni kí ni? Òní ni ọjọ́ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ. Òní ọjọ́ kẹfà oṣù kẹsàn-án ọdún 2023. Òní ni ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀sùn tó súyọ lẹ́yìn ètò ìdìbò ààrẹ èyí tá a dì nínú oṣù kejì ọdún 2023. Òní ni wọ́n gbé ẹjọ́ kalẹ̀ láti mọ ẹni tó jáwé olúborí gangan, láti mọ ààrẹ ní tòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ká rán yín létí. Lẹ́yìn tá a dìbò ààrẹ nínú oṣù kejì ọdún 2023 tí àjọ INEC tí wọ́n kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí tìlú dìbò yàn, nígbà tí wọ́n ka gbogbo èsì ìbò tá a dì lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ INEC wọ́n bá kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Ṣùgbọ́n lẹ́yìn tí àjọ INEC tí wọ́n kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, ó ní àwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú míì wọ́n bá fárígá wípé rárá o, wípé àwọn ò faramọ́ kíkéde tí wọ́n kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí tí ìlú dìbò yàn, wípé àwọn takò ó, wípé àwọn ò faramọ́. Wọ́n bá gbalé ẹjọ́ lọ. Àtìgbà náà ó ní ìjọba ti gbé ìgbìmọ̀ kalẹ̀ tí wọ́n sì ń tẹ́tí gbọ́ ẹ̀sùn oníwá àtẹlẹ́yìn, igun kìíní, igun kejì, igun kẹta, igun kẹrin tí wọ́n ti ń gbọ́ látìgbà náà. Ẹ̀já rán yín létí, lára àwọn olùdíje tí wọ́n tako bí àjọ INEC bó ṣe kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí láti rí Alhaji Atiku Abubakar nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní rárá, páwọn ò faramọ́ bí wọ́n ṣe kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bákan náà, Peter Obi, òun náà takò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party wípé rárá o, wípé àwọn ò faramọ́ bí wọ́n ṣe kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, pé àwọn ò faramọ́. Àtàwọn ẹgbẹ́ òṣèlú míì, oríṣiríṣi ẹ̀sùn òun ni wọ́n wá mú wá láti fi pe ìtakò wọn lẹ́sẹ̀ wípé rárá, àníṣe àwọn ò faramọ́ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló jáwé olúborí. Látìgbà náà ó ní ìgbìmọ̀ yìí, ìgbìmọ̀ tribunal, ó ní wọ́n ti ń tẹ́tí gbọ́ awuyewuye àti ẹ̀sùn àwọn èèyàn yìí. Ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu, òun náà kó ẹ̀rí kalẹ̀ wípé rárá, àlẹ́ mi náà ni mo jáwé olúborí, tí ìgbìmọ̀ yìí tí wọ́n sì tẹ́tí gbọ́ tóníkálukú. Òní gangan, òní gangan, òun náà ni ọjọ́ D-Day, ìyẹn Judgement Day, tí wọ́n ó gbé ìgbẹ́jọ́ kalẹ̀ láti mọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní tòótọ́ tó bófin mu láàrin Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Alhaji Atiku Abubakar àti Peter Obi nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, torí pé àwọn náà ni ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ni candidate mẹ́tẹ̀ẹ̀ta tí ó lékè tó jẹ́ pé ẹnu ń kùn nínú ètò ìdìbò tá a dì lọ nígbà náà. Bó ni ó ṣe wá jẹ́, bó ni ó ṣe ṣẹlẹ̀, kò sẹ́ni tó lè tí ì sọ pé ìgbẹ́jọ́ ó ṣe rí rèé, àfi tí ìgbà tí ẹni tí ó léwájú ìgbìmọ̀ yìí, ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún, òun náà ni ó fẹ́ gbọ́, ni wọ́n ti ń gbọ́ ẹ̀sùn yìí. Àwọn náà sì ni wọ́n ó gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lónìí lónìí, ọjọ́ Wednesday, ọjọ́ kẹfà oṣù kẹsàn-án ọdún 2023. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń sọ̀rọ̀, ni wọ́n ti ń sọ ìwòye tiwọn lórí bí ìgbẹ́jọ́ náà ṣe fẹ́ lọ.
Ìgbìmọ̀ yìí, ìgbìmọ̀ tí ó fẹ́ gbé ìgbẹ́jọ́ kalẹ̀ yìí, wọ́n jẹ́ kó yé gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà wípé àwọn máa gbìyànjú láti televise bí ìgbẹ́jọ́ bó bá ṣe ń lọ. Ìyẹn ni pé àwọn máa broadcast ẹ̀ lórí àwọn digital platform, tèmi ní Facebook, YouTube, Twitter àti àwọn platform míì, pé àwọn máa gbé jáde láti jẹ́ pé kí àwọn aráalé káàkiri àgbáláyé kí wọ́n lè mọ bí ìgbẹ́jọ́ náà bó bá ṣe ń lọ. Ìyẹn bẹ́ẹ̀. Wọ́n sì jẹ́ kó yé wa wípé ètò ààbò wípé ó péye níbi tí wọ́n ti gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀, pé ètò ààbò náà péye, pé kò ní sí pé bóyá eku ń fìrù nagbá tàbí nǹkan kan ṣẹlẹ̀, torí pé ètò ààbò ti wà ní sẹpẹ́ láti rí dájú pé ìgbésẹ̀ náà, ìdájọ́ ìgbẹ́jọ́ náà ó lọ ní ìrọwọ́rọsẹ̀ àti bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ẹni tí bàbá Fẹ́mi Fálànà, tí wọ́n jẹ́ àgbà agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, SAN, tí wọ́n tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àwọn náà sọ̀rọ̀ lórí rédíò, lórí tẹlifíṣàn kan ní àná wípé kí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà kí wọ́n fi ara balẹ̀, kí wọ́n sì tẹ́tí láti gbọ́ bí, kí wọ́n sì wo bí ìgbẹ́jọ́ náà bí yóò ṣe lọ, tí ìdájọ́ náà tí yóò sì wáyé, wípé kán jẹ́ ká gba àlàáfíà láàyè. Bàbá sì jẹ́ kó yé wa wípé àǹfààní wà fún ẹgbẹ́ tàbí candidate, ìyẹn olùdíje, tí ìdájọ́ tí àwọn ìgbìmọ̀ yìí tán bá gbé kalẹ̀ tí kò bá tẹ́ lọ́rùn, wípé àǹfààní sì wà, oore ọ̀fẹ́ wà, òfin ó fààyè gbà wọ́n láti tẹ̀síwájú láti gbé ẹjọ́ náà lọ sí Supreme Court, ìyẹn ilé ẹjọ́ tó ga jùlọ lórí Nàìjíríà, tí ìgbẹ́jọ́ tí ìgbìmọ̀ yìí bá gbé kalẹ̀ tí kò bá tẹ́ candidate tàbí ẹgbẹ́ lọ́rùn. Léyìí tó túmọ̀ sí wípé a lè tí ì sọ wípé ìgbẹ́jọ́ tí àwọn tribunal yìí, àwọn panel yìí tí wọ́n bá gbé kalẹ̀ pé náà ní final, torí pé àǹfààní wà fún ẹgbẹ́ òṣèlú tàbí candidate tí ìgbẹ́jọ́ tribunal yìí tí wọ́n bá gbé kalẹ̀ tí kò bá tẹ́ lọ́rùn láti lọ sí Supreme Court, ìyẹn ilé ẹjọ́ tó ga jùlọ. Lọ́wọ́lọ́wọ́ tá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kò sí nílé. Orílẹ̀-èdè China, orílẹ̀-èdè India ò ní ààrẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ilé àwọn ìgbìmọ̀ yìí, ìgbìmọ̀ tó ń gbọ́, tó fẹ́ gbọ́ ẹjọ́ yìí, tó fẹ́ gbé ìgbẹ́jọ́ kalẹ̀, wọ́n jẹ́ kó yé wa yìí pé àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan pé ni wọ́n máa wà níkàlẹ̀, tí àwọn agbẹjọ́rò àwọn ẹgbẹ́ òṣèlú àti àwọn candidate tí wọ́n pẹjọ́, tí àwọn náà sì máa wà níkàlẹ̀ níbi tí ìgbẹ́jọ́ náà tó bá ti ń wáyé, léyìí tó jẹ́ pé transparency ó máa wà. Kò sí pé bóyá à ń fi dúdú bẹ nìkan lójú, bóyá à ń fi nǹkan kan pamọ́ fẹ́nìkan, pé oníkálukú ló máa rí bí ìgbẹ́jọ́ náà yóò ṣe wáyé, bí wọ́n ó ṣe gbé ìgbẹ́jọ́ kalẹ̀ láti mọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí òfin tó fọwọ́ sí lónìí, ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2023. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti subscribe, ẹ lọ tètè lọ subscribe sórí ìkànnì wa Otasansan Radio TV, torí pé bí ìgbẹ́jọ́ náà bó bá ṣe ń wáyé, òun náà ni a mọ̀ mú wá.